Ah, òòṣà ńlá, mo ti ń wá yín káàkiri látàárọ̀, ibi lẹ wá jókòó sí.
Ah, kí ni ìyẹn?
Ṣẹ́yìn ò gbọ́ nǹkan kan ni? Adẹ̀kú ojú lọ́nà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, a kú ojú lọ́nà nation tuntun. Ẹ̀yin ò gbọ́ pọ́lá ni wọ́n fẹ́ occupy gbogbo Nàìjíríà, wọ́n fẹ́ gba Yorùbá land. Ẹ̀yin ò gbọ́, ẹ̀yin ò tí ì gbọ́ nǹkan kan.
Àwọn
Ah, àwọn adélé ni, ẹ̀yin ò gbọ́ sí.
Ó jẹ ìjà ẹ ìjáwọ́ kò lápò tí ó yọ adélé.
Tí àti tèmi ti lọ ra àǹkárá kájáwọ́ lápò kó tọ́ntí mọ̀mọ́ ti sọ yí pé àwọn ọ̀la báyìí wọ́n gbọ́dọ̀ gba Yorùbá nation.
Ẹ ìjáwọ́ lápò tí ó yọ, kẹ lọ ẹ lọ kẹ lọ kẹ lọ jókòó jẹ.
So ẹ gbọ́ sí.
Àwọn adélé rádaràda, àwọn ìṣẹ̀bí a rí lórí Facebook. Àmúra ara àwọn adélé yìí, mo rá àwọn adélé yẹn tí ìyá Kogi tó ń peṣẹ́ fún wọn.
Àwọn adé.
Àwọn bíi mẹ́rin, bíi márùn-ún tó ń pélé sórí kí náà ń porúkọ ìyá ẹ̀ tú dagboru yìí?
Dúpẹ́ Onítìrí.
Ìyá kúkúrú bìlísù yìí.
Onírọ́.
Ah, ayé ìyá yìí máa rún ayé Dúpẹ́ Onítìrí máa rún sórí Facebook.
Dúpẹ́ irọ́ la bí.
Ah, ṣé rí èmi tí mo kàn rá jókòó síbi iṣẹ́ rí pé fóònù náà mo mú dání, mò ń wo bó ṣe ń lọ lórí Facebook ni.
So bó ṣe ń lọ ṣe ń tẹ̀lé.
Ṣé rí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé rí, ẹ jáde, ẹ má ṣe rí ẹni tá ń gbéyàwó bọ̀ wá bá kò gbọ́dọ̀ mọ garùn. Ah, ilẹ̀ tí mọ́ tán, ṣèbó ní 28, ọ̀la 29 yóò sojú èmi àti wọn.
Ah, tèmi èmi máa ti páàkì.
Ayé só yẹ kó rí bẹ́ẹ̀ yóò rùn sórí Facebook. Ayé ìjìnlẹ̀ yóò rùn sórí Facebook.
Ó dàbí pé
Ayé eléyìí tó ń pè ní Black Lion yóò rùn, gbogbo wọn yẹn kákọ́sí wọn yẹn, ayé yóò ta sórí Facebook. Ṣẹ́rí gbogbo ní burúkú tẹ́ ti ń ṣe láti bí ọdún 1 sí 2, tẹ́ ń parọ́ irọ́ tó irọ́, irọ́ tó irọ́.
Gbogbo sànsànsàn.
Gbogbo sànsànsàn yín, kò sí nǹkan kan tó ń pè sànsàn mọ́ àti já. Ṣẹ́rí gbogbo àwọn ọmọ ọkọ mi sọ, àwọn máa lé o, àwọn èèyàn ò lè gbọ́n. Gbogbo àwọn ọmọ ọkọ àfi àfúnmọ̀mọ́ yín àfún di 29 ṣe bọ́ọ̀lá ni.
Dọ́là.
Ah!
Òòṣà.
Ah.
Òòṣà, ẹ má má sọ bẹ́ẹ̀. Èmi máa ti pack báàgì mi, tèmi mọ̀ pé tó bá ti dijọ́ Tuesday àbíjọ́ Wednesday, mo máa ń lọ lé, mo ń lọ Yorùbá Nation. Ẹ yẹ sọ pé yá yóò ní gbadélé wa.
Ìyá ẹ̀, ṣẹ́yìn náà tún fẹ́ máa pẹ̀lú ọ̀bọ jáwùrà ni bí mo ṣe fẹ́ràn yín tó.
Ok.
Mo rò pé já ni.
Ah, èmi
Kí ni à ń sọ fún yín? À ń rẹ yín sí, à ń ja yín sí, ẹ̀sìn fẹ́ gbọ́n sí, ẹ̀fẹ́ gbọ́n ni. À ń sọ fún yín wípé kò sí nǹkan kan tá ń pè ládélé.
Ìyá ní last card náà ni Adélé. Bó o ní ìyá yìí ó ṣe máa fi sànsànsàn tàn wá jẹ, tó máa tún di last card Adélé tó tún wá tàn wá jẹ, àbí ìyá yìí ó ṣòfò ni?
Ọ̀yá, ṣe sọ́ọ̀kì.
Ìmọ̀ àti pack báàgì mi, bí ìyá yìí ó bá gba Yorùbá Nation lọ́la, ìyá yìí ó ṣòfò màá ní.
Ìyá ẹ̀. Ìyá wa, ìyá wa, ṣe sọ́ọ̀kì yín. Ṣe rí nǹkan tí onídìrí tó ń ṣe lórí Yorùbá Nation? Ó fẹ́ máa fi disturb Yorùbá, ó ti fẹ́ sọ Yorùbá Nation, ó ti fẹ́ sọ di drama. Ẹni tó bá lọ́pọlọ, ẹ wo àwọn asíèrè tí ọ̀pá asíèrè náà ni wọ́n ń kó asíèrè, ní wọ́n ń kó asíèrè kiri. Ẹ wo àwọn asíèrè tí ìyá Kogi tó ń pèsè fún. Wọ́n ti wá sọ Yorùbá Nation, wọ́n ti wá sọ di comedy. Ẹ wá kó àwọn mọ́là kún ìrìn àjò, ẹ wá ń pèsè fún wọn lórí Yorùbá Nation.
Àwọn tó ń sì jẹun kánú.
Kí nìyẹn sọ fún wípé ìyá Onítìrí ò ní nǹkan kan lọ́wọ́ sódà lélẹ̀ tó tún gbé jáde yẹn, ẹ máa ránrun mọ́ ìyàwó lè tẹ́tí yánrun mọ́ ẹ Onítìrí ṣe lè, Onítìrí ṣe lè, Onítìrí ṣe ìyẹn la ti ń bá fà láti bí ọdún kan. Àwọn òdà àráyè rádaràda mọ́.
Òòṣà ńlá, mo tẹ̀ fẹ́ béèrè béèrè.
Àráyè rédèrèdè mọ́. Kí Onítìrí ẹ àtàwọn ọmọ ẹ̀wà wọn, ẹ kéré ibú yín, ẹ kéré ibú yín, ẹ kó sọ́kọ̀ àfẹ́ Yorùbá Nation mọ́.
No, Màmá sọ, màmá tún ní n tó tún wáyà mí lẹ́nu pé màmá ní àwọn ò sọ bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀la Adélé ò jáde, pé bí Tinubu ká fi Tinubu lẹ̀, bí ó bá wọlé kó wọlé, á sì máa continue ìrìn àjò wa.
Àrà ni ó- Àrà ni ó pa mọ̀mọ́ o. Àrà ni ó po Onítìrí àti òun àtàwọn ẹmẹ̀wà wọn. Ìgbà wo ni ìyá Onítìrí ò sọ? Ìgbà wo ni ò sọ báwọn mọ́?
Ó ní òun ò sọ báwọn mọ́ pé
No, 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 ẹ má sọ lẹ́nu yín, ẹ má jò jáde lẹ́nu yín.
Kó jẹ́- Òòṣà ńlá, òòṣà ńlá, kò gbọ́dọ̀ sọ fóun.
Ẹjọ́ di ọ̀la wọn. Facebook yóò lànà.
Òòṣà ńlá, màmá ò gbọ́dọ̀ sọ pé àwọn ò sọ báwọn mọ́ o, torí mi ti dẹrù mi.
Wọ́n fàyè Onítìrí lórí Facebook, wọ́n fi kọ́kọ́ fagbó. Ah, wọ́n fàyè Onítìrí fagbó, fagbó, fagbó. Wọ́n fàyè Onítìrí mọtí. Ah, wọ́n wà báyé Onítìrí jẹ́ sórí Facebook.
Ah, òòṣà ńlá, òòṣà ńlá, n tó wá ń bá fọ̀ mí ni pé tó bá jẹ́ pé last card tí ìyá yìí sọ pé last chance náà ní Adélé, ìyá yìí ò ṣe ń tó ní ó wí, ìyá yìí ó ṣòfò ní o, torí n ti lọ di ẹrù mi. Ah, bó o ní sì ṣe àní léwù mi lọ, ìrìn àjò ti sú mi. Ìyá ní òun gba Yorùbá Nation fún alọ́la, ẹ̀yìn ní kò rí báwọn. Ó dáa, ọ̀la ti dé tán o.
Ìyá mi, ẹni bí lẹ́ẹ̀kan bí mo ṣe sọ náà nù, ẹni tá ń gbéyàwó bọ̀ wá bá kí n garùn ẹjọ́ dọ̀la ọ̀nà.
Ó dáa.
Ẹ rí nǹkan tí ó ṣẹlẹ̀ lórí Facebook.
Ó dáa.
Ṣe rí gbogbo àwọn òmìnira 2022 tó ti kú, wọn ó kú tẹ́ pé ìyún ti kú látọdún tó kọjá. Àwọn náà ó kú mọ́ ni. Nítorí pé ọ̀la òun, ọ̀la òun.
Yóò lẹ́tìkẹ́.
Yóò lẹ́tí ká ayé Dúpẹ́ ó ti rí ọ bàjẹ́ sórí Facebook.
Yóò tàbí gúgúrú sangísà.
Ayé oṣó yẹ kó rí bẹ́ẹ̀, ọ Sórí Facebook, ayé ilé tó tẹ̀sẹ̀ tẹ̀wọ̀n déhùn.
Ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ orí burúkú kò tó bá tiẹ̀ yẹ orúkọ òró wọ́n pè ọmọ kẹta ń pè ní ìjìnlẹ̀. Ìwọ́n tó bá jẹ́ ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀, orúkọ ńlá.
Orúkọ ńlá ní ìjìnlẹ̀. Ẹni tó bá jẹ́ ìjìnlẹ̀ gbọ́dọ̀ lọ́pọlọ, kò gbọ́dọ̀ máa bá kò gbọ́dọ̀ máa pẹ̀lú ọ̀bọ̀já.
Ó gbọ́dọ̀ Ṣé pé bọ̀dá àwọn ò nọ́pọlọ kankan?
Èèyàn lọ́pọlọ, yọ lọ síbi tó lọ, yọ lọ síbi tó lọ. Béèyàn bá lọ bẹ̀ fún ọjọ́ 2, brain rẹ̀ ó set ni. Yóò lọ fún dídí bíi 2 months. Gbogbo ọkàn mi ni pé tó bá padà, yóò padà sí brain.
Orí wọn ó pè é.
Wọ́n á ń pè ní ìjìnlẹ̀ yẹn ṣe ìyẹn ṣe.
Ẹ̀sùn ọ̀pẹ́ jìnlẹ̀ gangan nu.
Sọrí ìjìnlẹ̀ ayé rẹ̀, ayé òun náà ta sórí Facebook yìí ní gbogbo wọn. Sẹ́rà ọmọ ọkọ a ti dìde tán lọ́wọ́ yìí. Ah!
Ó dáa, kò burú. Òsàn.
A ti mọ̀ wípé comedy náà fẹ́ máa fi Yorùbá Nation ṣe, wọ́n fẹ́ máa delay Yorùbá Nation.
Wọ́n fẹ́ dí wá lọ́wọ́ mú.
Ẹ a ti já mugun ti já.
Ìyá ò gbọ́dọ̀ dì á lọ́wọ́ mú ọlá bí yóò bá gba Yorùbá Nation.
Ẹ wò, ìyá mi, ẹ mọ́ sọ̀rọ̀ jù, ẹ mọ́ interview mi mọ́, ẹjọ́ dọ̀la, ẹ já fohùn yẹn ká fi sọ́kàn.
Ó dà.
Orúkọ tá sọ ọmọ wa, orúkọ tá sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. Yọ̀ọ̀dà fún ìyá mi. Ẹ jẹ́ máa ṣe tèmi lọ.
Kò burú. Òsà. Ó dàbọ̀. Ẹ ṣeun.